Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Lórí ètò Ojúmọ́ Aláyọ̀ lónìí, níbi láti máa fún yín ní àwọn ìròyìn ẹlẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Ọdún ní mí, omi kì í ṣàìmọ̀ fọlọ́kọ̀ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi ti yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ mí lórí ètò Ojúmọ́ Aláyọ̀ wípé ẹyẹ tèmi kì í fi apá kan fò, ẹnìkan kì í jẹ́ àwádé. Ó yá, ẹnu ọlọ́fà láti ń gbọ́n ta o.
Ẹ kú déédé àsìkò yìí níbi olùkiri tẹ̀sí láǹfààní láti máa gbọ́ wa. Àfàìlà ọjọ́ ṣùgbọ́n òun ló ní kọ́nà má là, tọ́jọ́ bá sì làbá ìdán ní kọ́nà là fún wa pèrègede o. Mo ní ọ̀nà re, ọ̀nà ayọ̀, ọ̀nà ìgbéga á là fún wa láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, níbi tí a ti máa ka àwọn ìwé ìròyìn sí yín létí lọ́lọ́kọ̀ òjọ̀kan, tá a sì tún mọ́ tú palẹ̀ sí yín létí. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá.
Bẹ́ẹ̀ náà ni orúkọ ọmọ nìjánu ọmọ. Láì fi àkókò ṣòfò, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjò ní àárọ̀ òní, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lápò ọ̀dọ̀ tèmi pẹ̀lú ìròyìn kan tó ní ṣe pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ ti sọ dímọ̀ o wípé àwọn ti fi ara jìn láti máa ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn olùkọ́ láti bomirin àwọn kankan lẹ́ka ti ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀nà wo ló fẹ́ gbà ṣe eléyìí? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Kókó inú ìwé ìròyìn tèmi fẹ́ fi ṣíde lówùúrọ̀ tòní náà ló sọ pé àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní ṣe àtúnṣe sáwọn òfin tó rọ̀ mọ́ ìṣàkóso iná mọ̀nàmọ́ná.
Bákan náà lápò ọ̀dọ̀ tèmi, wọ́n ti sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kọ́ ló sọ ààrẹ àná Buhari di aláṣẹ o ní ọdún tí ó lò gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta ló tún sọ eléyìí? Kí ló tún bí ọ̀rọ̀ yìí jáde? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Àwọn ọmọ ẹgbẹ́ Eze Ndigbo láti ilẹ̀ Igbo àti ẹgbẹ́ òṣèlú Social Democratic Party SDP ti ṣàbẹ̀wò sí àwọn ọmọ ìlú Ìbàdàn látàrí ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn eléyìí tó wàjà ní kòpẹ́kòpẹ́ yìí.
Bákan náà, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín lápò ọ̀dọ̀ tèmi wípé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ikú ìkọlù tó wáyé ní ìlú Yẹlẹwàtà, ẹ wá gbọ́ o, ẹni tí ń ṣe adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé gbogbo àwọn èèyàn tẹ́ fi ọwọ́ òfin gbé, ẹ fi wọ́n lẹ̀ pẹ̀lú mi, màá fi wọ́n jófin gẹ́gẹ́ bí ìlànà òfin. Ẹ láǹfààní láti gbọ́rọ̀ náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti jókòó, wọ́n ti jíròrò pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà. Nígbà tá a bá dénú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Bákan náà, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọlọ́pàá àti àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọmọyẹlé Sowore, adíje dupò ààrẹ nígbà kan rí, ló ti sọ di mímọ̀ pé ó yẹ káwọn ọlọ́pàá máa gbáyé báyìí, ó yẹ káwọn aṣòfin máa gbáyé báyìí. Báwo ló ṣe ṣe àtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ rẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Dókítà Túnjí ti sọ̀rọ̀ ó ní ẹ jẹ́ kí á mú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lọ́kùnkúndùn lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bákan náà, ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé wọ́n ti sọ di mímọ̀, wọ́n fẹ́ máa kó wọn lọ́tùn lọ́sì. Àwọn wo ni wọ́n fẹ́ kó? Àwọn oníbàárà ní olúùlú ilẹ̀ wa Àbújá àti àwọn èèyàn kan tí wọ́n fi ara pẹ́ wọn, wọ́n ti fẹ́ máa ṣe ìpalẹ̀mọ́ wọn báyìí o. Ọjọ́ wo ló fẹ́ bẹ̀rẹ̀? Kí ló dé tí wọ́n ṣe fẹ́ kó wọn kúrò láàrin àdúgbò? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
A ti ní ìrónilágbára fún àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Ògùn o, ta ló sọ ọ́? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Bákan náà, lórí ọ̀rọ̀ ètò ààbò àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú àṣìlò oògùn ní ilẹ̀ káàárọ̀ òjíire, Gómìnà Babájídé Sanwó-Olú wọ́n mà ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan lórí àṣìlò oògùn, drug abuse, tó fẹ́ máa wọ́pọ̀ ní ìpínlẹ̀ Èkó. Irúfẹ́ ìgbésẹ̀ wo ni wọ́n gbé? Ẹ ó láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Èmi ò kúrò nínú ẹgbẹ́ PDP o, mo sì dúró gbandi nínú ẹgbẹ́ òṣèlú náà. Èmi kọ́ ni mo sọ ọ́, ta ló sọ ọ́? Ẹ ó láǹfààní láti gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ẹ̀rọ òfurufú kan èyí tí wọ́n fẹ́ lò fún ètò ààbò ní ilẹ̀ káàárọ̀ òjíire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ìgbà wo lọ́ra, ìgbà wo lọ́kùdé? Ẹ̀ máa láǹfààní láti gbọ́n yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, Àsárí Dòkúbọ̀, ẹ̀mọ arákùnrin yìí, ó ní òun ò lè bá àwọn ọmọ Yorùbá ṣe mọ́ o, ọ̀dàlẹ̀ ni wọ́n. Ó tún fi wọ́n wé ìwà kan. Ẹ fẹ́ gbọ́, ẹ láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní. Láti bẹ̀, ẹ jẹ́ ká lọ sí orí pápá, ká lọ ṣeré ìdárayá ní àárọ̀ òní, torí àwọn onímọ̀ ètò ìlera wọ́n fìdí rẹ̀ múlẹ̀ pé ṣíṣeré ìdárayá a máa ṣe kíni, a máa ṣe àǹfààní fún àgọ́ ara wa. Ẹ já lọ sókè lọ́hùn-ún, tàbá dé, ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ a máa tù. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tàdídúró yìí la pè ní Láti Orí Pápá BGI TV. Níbi la ó ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjú. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ìròyìn kan tó ní ṣe pẹ̀lú ìròyìn tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Orílẹ̀-èdè Nàìjíríà ni màá ti kọ́kọ́ gbé lọ sí ilẹ̀ òkèèrè tá a bá sọ̀rọ̀ nípa ìròyìn eré ìdárayá tí mo fẹ́ mú ní àárọ̀ òní. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú aṣọ́lé wa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons torílẹ̀-èdè Nàìjíríà, Chiamaka Nnadozie. Òun ló ti sọ di mímọ̀ wípé níbi tọ́rọ̀ dé tó yìí, àyè wà fún àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons láti ṣe àṣeyọrí pẹ̀lú bí wọ́n ṣe ń gbáradì láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Botswana lónìí tí ń ṣe ọjọ́bọ̀ Thursday, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì èyí tí wọ́n yóò máa gbá nínú ìsọ̀rí kejì tí wọ́n wà. Ẹ má gbàgbé wípé a ti kọ́kọ́ jáwé olúborí nígbà tá a kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Tunisia, a nà wọ́n o pẹ̀lú àmì ayò 3-0. Níbi tí ọ̀rọ̀ wá dé dò yìí, Chiamaka Nnadozie, ẹni tí ó wá sọ di mímọ̀ lásìkò yìí nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wò ó, ṣe rí àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lókè nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons torílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n má bẹ̀rù, kí wọ́n má fòyà, nítorí pé eléyìí á tún ṣe ìrànlọ́wọ́ fún ìrìnàjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá wọn. Chiamaka Nnadozie òun ló sọ eléyìí di mímọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé ní òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù ọkùnrin Ombe Super Eagles níbi ìgbáradì wọn fún ìdíje tí a mọ̀ sí èyí tí ó fẹ́ wáyé ní ilẹ̀ adúláwọ̀. Wọ́n ní ẹ wò ó, wọ́n ti lé àwọn èèyàn kan padà ọ, bẹ́ẹ̀ ni ìfarapa ti dé bá ọ̀pọ̀ àwọn agbábọ́ọ̀lù èyí tí wọ́n fìwé pè wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Ombe Super Eagles. Gẹ́gẹ́ bí tí ọ̀rọ̀ dé tó lásìkò yìí, wọ́n ní àwọn agbábọ́ọ̀lù bíi márùn-ún ni wọn kò yege láti kópa pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù kan bíi Ifeanyi Oyebuchi ni wọ́n ti sọ di mímọ̀ pé kò ní láǹfààní láti tẹ̀síwájú torí ìfarapa èyí tí ó ní. Bákan náà, Ebenezer ọ̀ní òun náà, ìfarapa tí òun náà ní kò ní jẹ́ kó kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo wọn ni wọ́n ti wà ní ìlú Ìkẹ́nnẹ́ ibi tí wọ́n ti ń ṣe ìgbáradì láti ọjọ́ Ajé, gẹ́gẹ́ bí Eric Chelle ti ṣe fi ìwé pè.
Wọ́n ó dá ẹjẹ́ ń kúrò níbẹ̀, ó di ọ̀dọ̀ Victor Osimhen. Victor Osimhen ló tuntun bá ìjákulẹ̀ kan pàdé o láti mọ bí ọjọ́ iwájú rẹ̀ ṣe fẹ́ rí. Wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ni wọ́n tuntun fi àkékọ́rí o owó tí ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray tí wọ́n tún kó wá. Wọ́n ní àwọn ò fẹ́ ní pé kí wọ́n máa kó owó wọn lọ. Eléyìí ní ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì akọ̀ròyìn agbóhùnsí afẹ́fẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Oyèbùchí Ọ̀nàkàlà, èyí tí ó fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀, gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ wípé ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Napoli wọ́n ti kọ owó tí ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray gbé wá o fún Victor Osimhen. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi tí ọ̀rọ̀ wá dédò yìí, wọ́n ní Victor Osimhen ló sì ń sọ di mímọ̀ fún wọn pé sẹ́ òun ò lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal, òun sì máa lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray pátápátá. Ẹ má gbàgbé pé àdéhùn àyálò òun ni ó lò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray kó tó di wípé ó ṣèrànlọ́wọ́ púpọ̀ fún wọn. Níbi tọ́rọ̀ dédò yìí, Victor Osimhen ni ó tuntun bá ìjákulẹ̀ pàdé lápá yẹn. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Adémọ́lá Lookman ní ikọ̀ agbábọ́ọ̀lù Napoli tí ń wòye wípé ẹ jẹ́ ká ra agbábọ́ọ̀lù yìí, gẹ́gẹ́ bí wọn yóò ṣe máa fi igagbága pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn láti orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì àti orílẹ̀-èdè Spain. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, Atletico Madrid, Arsenal àti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ọlọ́kọ̀ òjọ̀kan ni wọ́n ti ń fi èròǹgbà wọn hàn lórí Adémọ́lá Lookman wípé àwọn fẹ́ rà á. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ni wọ́n ti sọ di mímọ̀ pé àní àwọn fẹ́ agbábọ́ọ̀lù yìí ní gbogbo ọ̀nà láti fi rọ́pò agbábọ́ọ̀lù kan yìí tí wọ́n tà lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Níbi tí ọ̀rọ̀ dé, Adémọ́lá Lookman, ẹ má gbàgbé, ó ti sọ pé òun ò lọ sórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì o, òun á yálà lọ sí ibo orílẹ̀-èdè Spain kóun fi wá lọ sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì rárá o, kò lè wọ́ọ̀kì bẹ́ẹ̀. Wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ o, Adémọ́lá Lookman ó fẹ́ lọ, wọ́n ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ni wọ́n fẹ́ rà á. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ó di inú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n kó bẹ́rẹ̀ ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lánàá pẹ̀lú àmì ayò 4-0. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, Luis Enrique, ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, nínà tá a na ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lánàá yẹn, ẹ má rò wípé ó rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀ bẹ́ẹ̀ yẹn o, ó ní iṣẹ́ tá a ṣe débẹ̀. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG ṣe ti sọ di mọ̀ pé àwọn agbábọ́ọ̀lù wọn ni wọ́n rí dáúlà wọn lò dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Bí ẹ kò bá gbàgbé, Fabian Ruiz, Ousmane Dembele, Cancelo àti àwọn agbábọ́ọ̀lù kan ni wọ́n gbá góòlù wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Xabi Alonso, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ló ti fi ohùn léde wípé a àṣìṣe wa tó pọ̀ jù lánàá ló kó ìyà jẹ wá lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìdíje FIFA Club World Cup. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Lionel Messi. Lionel Messi ní ọ̀rọ̀ kan lásìkò yìí ó, wọn ló tún fi ìtàn balẹ̀ o látàrí bó ṣe gbá góòlù mélòó, bó ṣe gbá góòlù méjì wọlé ní àná òde yìí, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0. Wọn ní Messi ló kọ́kọ́ gbá góòlù méjì wọlé ní abala àkọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ náà kó tó di wípé wọ́n padà wá jáwé olúborí. Ẹ má gbàgbé wípé Messi ló ti di agbábọ́ọ̀lù ọ̀fẹ́ tó lè lọ darapọ̀ mọ́ èyí tó bá wù ú nígbà tí àdéhùn rẹ̀ yóò máa tẹnubọ epo nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe wá dé dòye, wọ́n ní bí ẹni yìí ti ń ṣe agbábọ́ọ̀lù Messi ṣe ń dábí ẹdún rọ̀ bí òwe lásìkò yìí ló jẹ́ kí wọ́n máa wòye wípé àwọn ò ní fẹ́ filẹ̀ ládéhùn ọ̀fẹ́ o, wípé a ṣì wà pẹ̀lú àwọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi ìdíje ní FIFA Club World Cup. Àwọn wo ló ti gbá góòlù wọlé jù? Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé agbábọ́ọ̀lù Fluminense Marco Leonardo àti agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Borussia Dortmund, ìyẹn Guirassy, òun àti Gonzalo Garcia, ọmọ orílẹ̀-èdè Spain tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Àwọn mẹ́ta wọ̀nyí ni wọ́n sọ di mímọ̀ pé ní wọ́n ń léwájú gẹ́gẹ́ bí àwọn tó ti mi àwọn jù níbi ìdíje FIFA Club World Cup èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ lásìkò yìí. Ẹ má gbàgbé pé ìpele àṣekágbá final ni yóò máa wáyé lọ́jọ́ àìkú Sunday, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea Àti PSG wọn yóò ti máa kojú ara wọn. Òun níyan ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fi bá jẹ́ lábala ti láti orí pápá BGI TV. Ẹ ṣé o, àdúpẹ́. Àwọn ìròyìn wà ńlẹ̀ o tá a máa tú ṣù désàlẹ̀ kòkò wọn fún yín ní àárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti abala orí pápá eré ìdárayá. Ìròyìn tèmi fẹ́ fi ṣíde lówùúrọ̀ tòní náà ló sọ wípé bá a wí fọ́mọ ẹni agbọ́, orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo ni o. Wọ́n ní àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní ṣe àtúntò sáwọn òfin tó rọ̀ mọ́ ṣíṣàkóso iná mọ̀nàmọ́ná orílẹ̀-èdè Nàìjíríà tọdún 2023 lójúnà àti gbógun ti ìpèníjà tí ń bá iná ọba fínra tó fi ń dá kúrẹ́kúrẹ́ ní gbogbo ìgbà. Níbi ìpàdé tí olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin Godswill Akpabio léwájú rẹ̀ ló ti sọ̀rọ̀ pé àwọn yóò tún gbógun ti àwọn bàṣẹ̀jẹ́ tó máa ń ba òpó iná jẹ́ àti dúkìá ìjọba tí ẹ̀rọ amúnáwá ń lò lójúnà àti dẹ́kun àwọn ìwà láabi láwùjọ wa. Gbogbo ẹ̀yin káwáyà káwáyà, gbogbo ẹ̀yin tó jẹ́ wípé nǹkan tíjọba bá gbé kalẹ̀ báyìí náà lẹ̀ mọ́ ń rawọ́ lé, ẹ wò ó, tọwọ́ Godswill Akpabio tó bá fi lè tẹ̀yìn, ó di gbére ni o. Ṣe é wá rí, Godswill Akpabio ló sọ̀rọ̀ yìí níwájú gbogbo Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí àwọn ìsọ̀gbè rẹ̀ sì tì lẹ́yìn. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ẹ̀tì rí kà.
Ọ̀dà, ẹ jẹ́ kèmí náà mú láti ibi pẹlẹbẹ. Wọn níbi pẹlẹbẹ láti mú ọ̀lẹ̀ jẹ. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ ẹ̀ka ètò tí ń rí sí ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, Túnjí Aláùsá, òun ló mà ti sọ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ ni wọ́n sì fi ara jìn o láti mú ìdàgbàsókè bá ìlànà tí wọ́n fi ń gba àwọn olùkọ́ wọlé ní orílẹ̀-èdè Nàìjíríà àti èyí tí wọ́n fi ń ṣe ìgbáradì fún wọn tá a mọ̀ sí training, láti máa ṣe ìwúrí, bu omi rin gbogbo ohun tó yẹ kí wọ́n bu omi rin lẹ́ka ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Kaduna, Aláùsá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà ó ti fẹ́ gba àtúnṣe lásìkò yìí ó láti lè máa ṣe àṣeyọrí nípa ti gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àwọn olùkọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ló ti wá yànnàná gbogbo àwọn ìgbésẹ̀ yìí tí wọ́n ń gbé láti mú àtúnṣe bá ìgbìmọ̀ ìforúkọsílẹ̀ àwọn olùkọ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn nǹkan tí ó dàbí ìgbìyànjú láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti lè rí wípé ọ̀nà tí wọ́n ń gbà kọ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè Nàìjíríà ló bá ìgbàlódé lọ. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá fi ọ̀rọ̀ náà léde wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dòye, ẹ jẹ́ n kọ́kọ́ gbé oríyìn fún gómìnà Sani wípé òun náà ó ń ṣe dáadáa, ó ń fi ìwà olóṣèlú tó mọ ohun táwọn ará ìlú fẹ́ ó fi hàn nípasẹ̀ ètò ẹ̀kọ́. Gẹ́gẹ́ bí ó ṣe tọ́ka sí àwọn nǹkan àkànṣe àṣeyọrí èyí tí arákùnrin náà ti gbé ṣe. Ẹ wò ó, ó sọ̀rọ̀ ilẹ̀kùn wípé ìjọba àpapọ̀ wọ́n sì fi ara jìn fún ètò ìgbáradì fún àwọn olùkọ́ láti bomirin ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch lẹ́kùnrẹ́rẹ́ lè máa rí níbẹ̀.
Ìròyìn eléyìí náà ló sọ pé àwọn ọmọ ẹgbẹ́ Eze Ndigbo láti ilẹ̀ Ìgbò àti ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP) ti lọ ṣe àbẹ̀wò ẹkú àtẹ̀mọ́ra fún àwọn ọmọ ìlú Ìbàdàn fún tọba wọn Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Owólabí Ọlákùlẹ́hìn tó wàjà ní kòpẹ́kòpẹ́ yìí. Ọba Ọlákùlẹ́hìn ló wàjà lẹ́yìn ọjọ́ kẹta tí wọ́n ṣe ayẹyẹ 90 ọdún Lókè èèpẹ̀, wọ́n sì yan Ọlákùlẹ́hìn sórí àpèrè Olùbàdàn lọ́dún tó kọjá. Àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú SPD kí àwọn ọmọ ìlú Ìbàdàn àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kú àtẹ̀mọ́ra. Bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ Eze Ndigbo náà kò gbẹ́yìn o. Lákòótán, wọ́n ṣàdúrà pé àwọn alálẹ̀ yóò délẹ̀ fún bàbá.
Ó dá bá àwọn alálẹ̀ ṣe ń dẹlẹ̀ fún Ọlákùnlẹ́yìn, ẹni tí ó jẹ́ Olùbàdàn àná tó wájà. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ̀wé àgbà sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Boss Mustapha. Òun ló ti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ kan èyí tí àwọn èèyàn kan gbé káàkiri o, wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló sọ Ààrẹ Muhammadu Buhari di ààrẹ ní ọdún 2015. Boss Mustapha, ẹni tó sọ ilé ìdímọ̀ nínú àtẹ̀jáde tó wáyé níbi tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ìwé kan èyí tí ó ní ṣe pẹ̀lú ìrírí èyí tí àwọn agbẹnusọ iléeṣẹ́ ààrẹ ti ní, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Garba Shehu ṣe kọ ìwé náà, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, ohun tí àwọn èèyàn ò mọ̀ lòun fẹ́ tan ìmọ́lẹ̀ sí lásìkò yìí, wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tó rí ìbò mílíọ̀nù 12 láti dé ipò aláṣẹ ní ìgbà náà, kì í ṣe wípé ẹni tí ń ṣe Tinubu ààrẹ lọ́wọ́ yìí òun ló gbé débẹ̀ o. Àwọn ìbò tí wọ́n fi gbé wọlé òun ló jẹ́ kó dé ipò náà ní ọdún 2015. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mọ̀ wípé àwọn tí ń gbọ́ oríṣiríṣi awuyewuye lọ́tùn lósì wípé tó bá sí ti Tinubu ni, ta ló ń jẹ́ Muhammadu Buhari? Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti wá sọ di mọ̀ wípé ẹ má bá wọn sọ o, Buhari dé ipò náà pẹ̀lú ìbò èyí tó pọ̀ jù tó rí ni o. Gẹ́gẹ́ bí ẹni tó tún wá ṣojú fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ìpàdé náà, ẹni tí ń ṣe akọ̀wé sí ìjọba àpapọ̀ George Akume, ó kọ́kọ́ gbóríyìn fún Muhammadu Buhari fún àwọn ìlànà tó fi lélẹ̀ láti rí pé ìṣèjọba rẹ̀ ó ṣe àwọn nǹkan tó nítumọ̀ kó tó fi ipò náà sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní gbogbo ohun tó ṣe sílẹ̀ òun ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń bu omi rin tí wọ́n sì ń ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ kí wọ́n ṣe é. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, kì í ṣe Tinubu ló sọ ààrẹ àná Buhari di aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Vanguard ni mo ti kà á lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn náà ló jẹ́ kí n mọ̀ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ràn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí jókòó ìjíròrò pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà pẹ̀lú òfin tuntun tí wọ́n ṣe lórí ìwé ìrìnnà tí wọ́n fún àwọn ọmọ ilẹ̀ wa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìwé ìrìnnà ọlọ́dún 5 gbáko làwọn ọmọ orílẹ̀-èdè yìí máa ń gbà lọ́wọ́ ìjọba ilẹ̀ Amẹ́ríkà. Àmọ́ ní báyìí wọ́n ti dínkù sí oṣù 3 pé ṣé yìí wà kéré jù, oṣù 3 péré kẹ̀. Wọ́n láti dínkù sí oṣù 3 péré o. Eléyìí tí ìjọba Nàìjíríà sì korojú. Ìjọba Nàìjíríà fẹ́ràn wa gan. Wọ́n náà ti korojú sí ọ̀rọ̀ yìí o. Agbẹnusọ fún ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè iyùn Kẹ́mi Ẹbífra tí wá sọ pé káwọn ọmọ Nàìjíríà lọ fọkàn balẹ̀. Ó ní ẹ lọ fọkàn balẹ̀ yọ ọmọ Nàìjíríà. Wọ́n ní àwọn máa wó àtúnṣe sí o. Inú ìwé ìròyìn The Nation náà lẹ́ ó ti rí kà.
Báwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń kọminú ní orílẹ̀-èdè Nàìjíríà ń fi wọ́n lọ́kàn balẹ̀ wípé ẹ ní sùúrù, ẹ má yẹ ká tí ìyanu sọ̀rọ̀, àwọn yóò ṣe àtúnṣe. Ẹ jẹ́ ká máa wò ó bóyá wọn yóò ṣe gẹ́gẹ́ bí títí ti ṣe sọ láàárọ̀ òní.
Èmi kọ́ ni mo sọ o.
Ìjọba àpapọ̀ ló sọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹnu ta láti gbọ́?
Lẹ́nu aṣojú wọn nílẹ̀ Amẹ́ríkà ló sọ o.
Ìwọ ta ló kà síta?
Èmi náà bá ṣe fi lélẹ̀ rẹ̀ láti kà á.
Ọ̀dà, ẹ jẹ́ ká tẹ̀síwájú ní àárọ̀ òní. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe adájọ́ àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà tó tún jẹ́ adájọ́ fún ètò alákòóso fún ètò ìdájọ́ ẹ̀ka ti iléeṣẹ́ rẹ̀ ni wọ́n ti sọ di mọ̀ wípé ṣe rí gbogbo àwọn èèyàn tí ẹ fi ọwọ́ òfin gbé wípé wọ́n ní nǹkan ṣe pẹ̀lú ìkọlù tó wáyé ní Yelewata ní ìpínlẹ̀ Benue ni ẹ fi wọ́n lẹ̀ fún mi láti ṣe ohun tí mo fẹ́ ṣe fún wọn. Gẹ́gẹ́ bí ẹnì yìí ti ṣe sọ di mọ̀ wípé bí ẹ kò bá gbàgbé wípé ìṣẹ̀lẹ̀ tó wáyé ní Yelewata Ní ìpínlẹ̀ Benue ló gba ẹ̀mí lẹ́nu ọ̀pọ̀ ènìyàn tó sì sọ ọ̀pọ̀ ènìyàn di aláàbọ̀ ara. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá délẹ̀ lásìkò yìí wípé wọ́n ti rí ọwọ́ tó àwọn èèyàn kan tí wọ́n jẹ́ afurasí wípé wọ́n lọ́wọ́ sí ìkọlù náà. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe fi léde wípé àwọn ènìyàn 26 ni àwọn mà ti rí ọwọ́ tó tí wọ́n sì jẹ́wọ́ ipa tí wọ́n kó nípa ti ìkọlù náà. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí pé wọ́n sì ń ṣe ìdádúró láti mú ojú wọn ba ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ náà. Eléyìí ló wá mú kí alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà wá sọ dímọ̀ wípé ẹ wò ó, ẹ farabalẹ̀, ẹ fi wọ́n lẹ̀ pẹ̀lú mi, wípé bí wọ́n ṣe fẹ́ dé ilé ẹjọ́ ẹ̀yin ẹ ṣáà máa wò ó ti yín, àfẹ́ fi dá yín lójú pé ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí arákùnrin yìí ti ṣe sọ di mímọ̀, ó wá sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá àti gbọ́ ní tòótọ́ wípé ti fi ọwọ́ òfin gbé wọn, ẹ má dúró síbẹ̀ o, torí òun mọ̀ pé wọ́n ṣì pọ̀ nínú igbó tí wọ́n lọ fi orí pamọ́ sí yìí. Ó sọ di mímọ̀ sí iwájú pé gbogbo ìgbésẹ̀ tó bá yẹ káwọn gbé lórí àwọn afurasí yìí, àwọn ò ní tẹsẹ̀ dúró. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Punch, kódà ìwé ìròyìn The Nation wọ́n gbé ní àárọ̀ òní.
Ìròyìn eléyìí náà ló sọ yìí pé education is the best legacy, ẹ̀kọ́ ṣe kókó. Alákòóso tó ń ṣàkóso fún ẹ̀ka ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Dókítà Túnjí Aláùsá ti sọ pé ẹ̀ka ètò ẹ̀kọ́ jẹ́ ọ̀kan gbòógì lára ẹ̀ka tá a gbọ́dọ̀ káràmásìkí mọ́ lórílẹ̀‐èdè yìí, torí pé orílẹ̀‐èdè tó bá fẹ́ ní ìlọsíwájú àti ìdàgbàsókè ó gbọ́dọ̀ mú ètò ẹ̀kọ́ lọ́kùnkúndùn. Aláùsá ní ó yẹ kí ìjọba àsìkò yìí kówó sórí ètò ẹ̀kọ́, kí àwọn alẹ́nulọ́rọ̀ lágbo ètò ẹ̀kọ́ pakitimọ́lẹ̀ ṣe ojúṣe wọn láti ṣe àgbéǹde rẹ̀. Ọ̀rọ̀ náà ló di mímọ̀ nínú àtẹ̀jáde tó jáde láti ẹ̀ka tí ń ṣàmójútó ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo inú ìwé ìròyìn The Nation lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Ọmọyẹlé Sowore, adíje dupò ààrẹ nígbà kan rí tó tún jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Òun ló mà ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, àsìkò ti tó láti pè fún àgbéyẹ̀wò owó tí àwọn ọlọ́pàá ń gbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọmọyẹlé Sowore, ẹni tó sọ ilé ìdímọ̀ lórí ètò kan ibi tí wọ́n pè sí ní àná òde yìí, níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé kò yẹ kó má sí ìdí pàtàkì kan tí àwọn ọlọ́pàá kò ní máa gba 500,000 ní oṣooṣù, 500,000, nígbà tí àwọn èèyàn tí wọ́n ń ṣe ààbò fún àwọn bíi sẹ́nítọ̀ wọ́n gba 30 million lóṣooṣù. Ó ní kò yẹ kí irú eléyìí máa ṣẹlẹ̀. Àwọn ọlọ́pàá yìí tí wọ́n ń ṣe ààbò fún àwọn ará bí yìí ló yẹ kí wọ́n máa gba owó jù. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ èyí tí ń kọ òun lóminú, wípé báwo ni àwọn ọlọ́pàá yóò ṣe máa gba owó kékeré nígbà tí àwọn èèyàn bí aṣòfin wa tí wọ́n kàn ló ń jókòó sí ilé ìgbìmọ̀ aṣòfin láì ní nǹkan tó nítumọ̀ tí wọ́n ṣe. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wò ó, eléyìí ni èròǹgbà wọn tóun fi fi ohùn léde lórí ètò náà wípé lọ́jọ́ kan lọ́jọ́ kan àṣà mọ òtítọ́ wípé ohun tá à ń ṣe fún àwọn ọlọ́pàá yìí kò dára tó. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé owó tí wọ́n ń san fún àwọn ọlọ́pàá yìí kò ní ìtumọ̀, kódà tó bá fẹ̀yìntì gan lásán, owó tí wọ́n ń san fún wọn kò jẹ́ ohun ìwúrí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀, kódà ó yànnàná ní pé bíi 57,000 naira kódà ni wọ́n ń sọ fún àwọn ọlọ́pàá mìíràn nígbà tí àwọn aṣòfin gbowó rọ̀gbọ̀rọ̀gbọ̀. Ẹ wo Ọmọyẹlé Sowore, ó sọ̀rọ̀ ilẹ̀kùn lórí owó tí àwọn aṣòfin gbà àti àwọn ọlọ́pàá èyí táwọn náà ń gbà. Ẹ fẹ́ kà á lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ máa bá níbẹ̀.
Ìjọba ìpínlẹ̀ Ògùn lábẹ́ ìṣàkóso gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ti kó àwọn obìnrin tí wọ́n lé ní 33,000 tó ń bá ṣiṣẹ́ òwò tí wọ́n sì ń pawó wọlé sápò ara ẹni. Alábòójútó fún ìgbáyégbádùn àwọn obìnrin nípìnlẹ̀ Ògùn, Motúnráyọ̀ Adijat Adeleye, ló jẹ́ kọ́rọ̀ yìí di mímọ̀ nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀. Lákòótán, lábẹ́ ìṣàkóso àkànṣe ètò okòwò Ọmọọba Dàpọ̀ Abíọ́dún wípé wọ́n ti ní ìrónilágbára fún àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Ògùn.
Ó dá o, bí wọ́n ṣe ń sọ ti ìpínlẹ̀ Ògùn, ẹ jẹ́ máa sọ di mímọ̀ fún yín lápá bí wípé ìjọba olúlulẹ̀ wa Àbújá, wọ́n máa fẹ́ gbé ìgbésẹ̀ kan láti ṣe ìpalẹ̀mọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ oníbàárà ní olúlulẹ̀ wa Àbújá. Ẹ ti mọ ẹni tó máa dámọ̀ràn yìí, ẹ kò lè ṣẹ̀yìn ẹni tí ń ṣe alákòóso fún olúlulẹ̀ wa Àbújá, Nyesom Wike. Níbi tọ́rọ̀ dé dúró yìí, Nyesom Wike ti sọ di mímọ̀ o wípé ṣe rí ẹ̀yin oníbàárà bàbí ńlá tẹ wá fẹ́ fi gbogbo àdúgbò wa ní olúlulẹ̀ wa Àbújá tẹ fẹ́ fi ṣe ibùgbé, tẹ sọ di Mario, tẹ sọ di mímọ̀ wípé ibẹ̀ lẹ́fẹ́ kú sí ẹ̀ níbì kan rè lọ́wọ́ yìí, a máa ṣe bẹ́ẹ̀, a máa wọ́ yín kúrò ní olúlulẹ̀ wa Àbújá o. Nyesom Wike ẹni tí ó sọ eléyìí di mímọ̀ gẹ́gẹ́ bí àṣẹ èyí tí ó pa ní àná òde yìí wípé lásìkò yìí o, àwọn fẹ́ lé gbogbo àwọn èèyàn bíi street beggars, àwọn oníbàárà àti àwọn èèyàn tí wọ́n ń tajà ní ọ̀nà àìtọ́ ní àwọn ojú ọ̀nà láàrin àdúgbò ní olúlulẹ̀ wa Àbújá. Kódà àwọn ṣarinṣarin, àwọn fẹ́ lé wọn kúrò ní olúlulẹ̀ wa Àbújá. Èyí tí ó wáyé nínú àtẹ̀jáde tí Nyesom Wike fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀, Lérè Ọláyínká. Òun ló sọ dímọ̀ pé Operation Sweep Àbújá ni àwọn fẹ́ fi eléyìí ṣe o. Ṣe rí gbogbo àwọn ṣarinṣarin, gbogbo àwọn oníbàárà àti àwọn èèyàn tí wọn ò yẹ tó kù díẹ̀ káàtó fún, tí wọ́n wá wà ní ojú ọ̀nà lọ́lọ́kọ̀ òjọ̀kan ní olúlulẹ̀ wa Àbújá, gbogbo wọn pátápátá tó fi mọ́ àwọn oníwà ọ̀daràn la máa ṣe kíni, la máa gbé kúrò, la máa ṣe ìpalẹ̀mọ́ wọn ní olúlulẹ̀ wa Àbújá. Wọn ní eléyìí wáyé láti ṣe àwọn àyípadà rere nípa ti àwọn àyíká ní olúlulẹ̀ wa Àbújá. Nyesom Wike ó tún gbé ìṣe rẹ̀ dé o. Ó ti pa láṣẹ wípé gbogbo àwọn oníbàárà, àwọn ènìyàn tó kù díẹ̀ káàtó fún àti àwọn ṣarinṣarin, kí wọ́n palẹ̀mọ́ wọn kúrò ní olúlulẹ̀ wa Àbújá. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹlọ́ka lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Gómìnà ìpínlẹ̀ Zamfara, iyún Dauda Lawal, ó ti bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ kòbákùngbé tí àwọn ènìyàn sọ pé ó fẹ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ó ní irọ́ lásán ni o, ó ní irọ́ tó jìnnà sóòótọ́ ni. Ó ní òun ò fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ o láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC tàbí ADC. Ó sọ ọ́ di mímọ̀ lójú òpó ìkànnì móhùnmáwòrán kan ní ọjọ́rú àná òde yìí. Ó ní lákọ̀ọ́kọ́, inú òun dùn pé ẹ sọ pé òun fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC tàbí PDP. Ó ní àbí orúkọ kórúkọ èyí tẹ́ bá fún ẹgbẹ́ òṣèlú náà, ó lóun ò tiẹ̀ fẹ́ mọ́. Ó ní mo fẹ́ jẹ́ kó yé yín pé èmi ò fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ o. Ó ní ìwé ìdánimọ̀ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ń bẹ lọ́wọ́ mi. Ó ní òun sì dúró gbandi nínú ẹgbẹ́ òṣèlú náà. Ó tẹ̀síwájú, ó ní ètò ìdìbò ọdún 2023 pé kò rọrùn rárá. Ó ní ṣùgbọ́n gbogbo bí ó ṣe rọrùn tó, òun padà jáwé olúborí náà ni. Ó ní ìbáṣepọ̀ tó múnádóko ló wà láàrin òun àti ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, bó tilẹ̀ jẹ́ pé inú ẹgbẹ́ òṣèlú ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn wà. Lákòótán, wọ́n bi léèrè pé ṣé yóò ti ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu lẹ́yìn látàrí ètò ìdìbò tó ń bọ̀ ní ọdún 2027. Ó ní pé eléyìí òun ò tí mọ̀. Ó nítorí pé kí ni ọdún 2027 ó sì jìnnà níwọ̀nba, nítorí pé ọdún 2 ló kù tọdún 2027 fi pé. Ó ní ẹ ṣe jẹ́ ká fi ọ̀rọ̀ òṣèlú yìí sílẹ̀, ẹ ṣe jẹ́ ká gbájúmọ́ ọ̀rọ̀ ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ó dá o, ẹ jẹ́ kémi náà sọ di mímọ̀ fún yín ní apá bíyì kí a tó lọ sí òkè lọ́hùn kálukú náà mọ́ ohun tí à ń tà. Ṣùgbọ́n kí n tó fún yín ní ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ n sọ di mímọ̀ pé gómìnà Babájídé Sanwó-Olú, gómìnà ìpínlẹ̀ Èkó, ló máa ti fi èròǹgbà rẹ̀ hàn nígbà tó kọminú bí àkọsílẹ̀ ìwà àṣìlò oògùn, ìyẹn drug abuse, àti egbògi olóró ṣe ń wọ́pọ̀ láàrin àwọn ọ̀dọ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, tó sì pè fún ìgbésẹ̀ ní kíákíá láti gbógun ti irúfẹ́ ìwà yìí tó dàbí ìdúnkokò. Gómìnà Babájídé Sanwó-Olú, ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi àkànṣe ètò kan èyí tí iléeṣẹ́ ìkànsí ara ẹni MTN tí wọ́n gbé kalẹ̀ ní Fálọmọ ní ìlú Èkó. Níbẹ̀ ni ẹni tí ó ṣojú fún gómìnà, akọ̀wé sí ìjọba ìpínlẹ̀ Èkó, Barrister Bímbọ́lá Sàláù Ùdẹ́yìn, níbẹ̀ ló ti ṣe àpèjúwe irúfẹ́ ìwà yìí bí àwọn ará bí ṣe ń gbẹlura, ó máa ń ṣe Ìpalára fún àgọ́ ara wọn àti ọjọ́ iwájú wọn. Ó ní ó máa ń dùn òun púpọ̀ lọ́pọ̀ ìgbà tóun bá rí àwọn ọ̀dọ́ tí wọ́n lọ́wọ́ sí ìwà àṣìlò oògùn, drug abuse. Gẹ́gẹ́ bí ó ṣe kànmínú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní àwọn ọ̀dọ́ yìí, àwọn lọ́jọ́ iwájú wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Tí wọ́n bá fi èní tí wọ́n bá fi tàfàlà, tí wọ́n sọ ìgbé ayé wọn di ohun tí kò nítumọ̀, báwo lọ́jọ́ iwájú wọn ṣe fẹ́ dára sí? Ó sọ àwọn ìpalára tí gbogbo nǹkan wọ̀nyí mú dání o ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ dímọ̀ pé ẹ wò, àwa gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ á gbìyànjú tiwa láti máa gbégi dínà irúfẹ́ ìwà yìí láàrin àwọn ọ̀dọ́. Kódà máa ṣe àwọn àlàkalẹ̀ ètò kan èyí tí yóò mú kí àwọn irúfẹ́ ìwà yìí di ohun ìgbàgbé. Ó yànnàná àwọn ètò tí wọ́n ti ṣe kalẹ̀ o nípa ti ètò ẹ̀kọ́ fún àwọn ọ̀dọ́, olùkọ́ àti àwọn èèyàn tí wọ́n jẹ́ ará ìlú láti rí wípé wọn kò ráyè àti máa lọ́wọ́ sí irúfẹ́ ìwà àṣìlò oògùn yìí ní àárín ìlú. Ẹ wò, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ẹ fẹ́ kà á, lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní. Láti bẹ̀ náà ni màá gbà lọ, là máa gbà lọ sí ojú ọjà. Ẹ jẹ́ ká dátọ́mì, tá a bá dé, àwa tẹnubọ àwọn ìròyìn tó kù. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a dédò yìí láti máa ṣe bẹ́ẹ̀ láti máa tẹ̀síwájú níbi tí aroko tì sí nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n mà ti ṣe bẹbẹ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nípa ti ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àgbègbè rẹ̀ tí ń ṣe ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Ẹ wá gbọ́ o, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ohun tí ó ní ṣe pẹ̀lú ọkọ̀ òfurufú kan èyí tí ó máa bá wọn dẹ́kun àwọn ìṣòro èyí tí wọ́n kojú lẹ́ka ti ètò ààbò àti àwọn èèyàn tí wọ́n wá ìkùsà lọ́nà àìtọ́, tó fi mọ́ ọ̀rọ̀ àwọn ajínigbé àti àwọn nǹkan tó lè máa dàbí ìdúnkokò sí ètò ààbò ní ìpínlẹ̀ náà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alábòójútó fún ìròyìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọmọọba Dọ̀tun Oyèládé, lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ tí wọ́n ṣe ní olúùlú lẹ́wà Àbújá. Dọ̀tun sọ di mímọ̀ wípé ṣe rí àwọn ọkọ̀ òfurufú tuntun èyí tá a ṣe kó wọlé yìí, òun ni a kó wọlé láti ṣe ìrànlọ́wọ́ fún ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, a ti gbọ́ pé àwọn agbésùmọ̀mí wọ́n ti ń rápálá wọ àwọn àgbègbè wa ní ilẹ̀ Yorùbá, a sì gbọ́dọ̀ dira dáadáa láti rí pé kò sí àyè fún irúfẹ́ àwọn ènìyàn wọ̀nyí. Gẹ́gẹ́ bí alábòójútó náà ṣe ti sọ di mímọ̀ wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n mú ọ̀rọ̀ àlàáfíà ètò ààbò lókùnkúndùn ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ wọ́n ṣe ìlérí, ṣùgbọ́n wọn ò tí ì mú ìlérí wọn ṣẹ. Àwọn gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀, àwọn ò sì lè dúró kí gbogbo àwọn nǹkan wọ̀nyí máa ṣẹlẹ̀ lóṣojú àwọn ajínigbé, àwọn oníwà ìgbésùmọ̀mí wọ́n wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ṣàlàyé sí iwájú wípé àwọn ọkọ̀ òfurufú méjì tẹ́ a kó wọlé yìí, a fẹ́ fi ṣe ìrànlọ́wọ́ fún ètò ààbò ní o ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ Di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ fẹ́ kà á, kódà wọ́n fi iye owó tí wọ́n fi ra ọkọ̀ òfurufú méjèèjì náà, wọ́n fi sínú ìròyìn yẹn ní àárọ̀ òní o. Kódà wọ́n tún ní wọ́n máa fi lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn. Ẹ fẹ́ ka gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ sínú ìwé ìròyìn Punch, ẹ láǹfààní láti kà á lẹ́kùnrẹ́rẹ́ níbẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé ẹnìkan ló mà ti sọ di mímọ̀ wípé òun ò ní bá àwọn Yorùbá ṣe mọ́ o. Ọ̀dàlẹ̀ ni àwọn Yorùbá. Tí a bá sọ̀rọ̀ nípa àwọn nǹkan kan, ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ ọ̀gá àbí adarí lẹ́ka ti àwọn ẹkùn Niger Delta, ọmọ ológun lápá bẹ̀yẹn, òun ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Mujid Asari Dokubo, òun ni ó ti sọ di mímọ̀ wípé òun ò ní ṣe àtìlẹ́yìn fún Yorùbá kankan mọ́ gẹ́gẹ́ bí olóṣèlú, nígbà tó nàka ẹ̀sùn ìwà ọ̀dàlẹ̀ àti àwọn ìwà mìíràn ó nà sí wọn nínú fọ́nrán kan yìí tí ó fi léde lójú ẹ̀rọ ayélujára ní ọjọ́ Ajé. Níbẹ̀ ni Asari Dokubo ti sọ di mímọ̀ wípé ẹ wo, òun ti lọ darapọ̀ mọ́ àwọn olóṣèlú tí wọ́n wá láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, tó sì sọ di mímọ̀ wípé irú eléyìí ni òun fẹ́ o, òun ò fẹ́ ìbáṣepọ̀ kankan mọ́ pẹ̀lú àwọn ọmọ Yorùbá, torí pé àwọn ọmọ Yorùbá wọ́n ti dalẹ̀ òun, wọ́n ti ṣohun mèremère sí òun, wọ́n ti kọ ẹ̀yìn sí òun lọ́pọ̀ ìgbà. Gẹ́gẹ́ bí ó ti sọ di mímọ̀ nígbà tó ń fi èròǹgbà rẹ̀ hàn wípé òun ò kábàámọ̀ o, wípé òun fi ara jìn fún àwọn ọmọ Yorùbá tí wọ́n sì san wọ́n san òun ní ẹ̀san tí òun ò nífẹ̀ẹ́ sí. Gẹ́gẹ́ bó ti wá sọ di mímọ̀ sí iwájú pé ní báyìí ọ̀dọ̀ àwọn apá àríwá ni òun wà lásìkò yìí ó, tóun sì ń ṣe àtìlẹ́yìn fún wọn. Àsárí Dòkúbọ̀ ó ṣèlérí o, ó ní láti èní lọ, mi ò ní ṣiṣẹ́ fún àwọn Yorùbá mọ́, àwọn tí apá àríwá ni màá máa ṣiṣẹ́ fún, torí àwọn Yorùbá á ọ̀dàlẹ̀ pọ̀ nínú wọn. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá o, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, eléyìí ló máa ṣẹlẹ̀ èyí tí ó lágbára púpọ̀ tí wọ́n fi sọ di mímọ̀ wípé nílé ìjọsìn kan ni wọ́n ti ṣe ìkọlù sí, tó fi wá di wípé wọ́n mú ẹnìkan tó ṣe ìkọlù sí ilé ìjọsìn náà. Níbo ló ti ṣẹlẹ̀? Ìpínlẹ̀ Èkìtì ni o. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti wọ́ arákùnrin kan ẹni ọdún 46, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìlọrí Israel. Wọ́n mà ti wọ́ dé iwájú ilé ẹjọ́ magistrate ní ìlú Adó Èkìtì látàrí pé ó lọ ṣe ìkọlù sí èèyàn kan lásìkò tí ìjọsìn lọ lọ́jọ́ àìkú Sunday. Gẹ́gẹ́ bí ẹnìkan tí ó jẹ́ agbẹjọ́rò ní ilé ẹjọ́, Inspector Akínwálé Oríyọmí, ṣe sọ di mímọ̀ wípé ṣe rí ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lógúnjọ́ oṣù kẹfà ọdún tí a wà yìí ní agbègbè kan tí wọ́n pè ní Bàlótà ní ìlú Adó Èkìtì. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé níbi tí àwọn ènìyàn ti ń ṣe ìjọsìn wọn ní arákùnrin yìí ti ṣe ṣàdédé já wọlé tó sì ṣe ìkọlù sí arákùnrin kan níbẹ̀ lásìkò tí ìsìn lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé lọ́pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá o tí wọ́n bá wọn dá sí ọ̀rọ̀ náà, eléyìí ló fi di wípé wọ́n wọ́ arákùnrin náà dé ilé ẹjọ́ májísírèètì. Adájọ́ májísírèètì Àbáyọ̀mí Adéọ̀sùn, ẹni tó jókòó ti ẹjọ́ náà, ó ní ẹ wò ó, ẹjọ́ yìí ó lágbára púpọ̀ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe rojọ́ kalẹ̀ yìí, ẹ jẹ́ ká gbónídùúró arákùnrin yìí pẹ̀lú 100,000 náírà, 100,000 naira, pẹ̀lú ẹnìkan tó jẹ́ onídùúró pẹ̀lú irúfẹ́ owó yìí. Wọ́n sì sún ọjọ́ ìdájọ́ mìíràn sí ọjọ́ 11 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Ẹ fẹ́ gbọ́, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ níbẹ̀. Níbi la ó máa gé pété fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Òníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Èyíkéyìí ìròyìn tẹ́ bá fẹ́ bá wa dá sí, ẹ fẹ́ fi èròǹgbà yín ṣọwọ́ sí wa, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa, kájọ ṣe kí ni, kájọ gbéyẹ̀wò ohun tá a bá jìjọ gbéyẹ̀wò gígùn nígun. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pín dé gbogbo ibi tó yẹ kí ó dé kó lè rí bó ṣe yẹ kó rí. Ẹ wò ó, lórúkọ ẹnì kejì mi Títí Láyọ̀ Àgbọ̀ọ́lá, gẹ́gẹ́ bí ẹ ti ṣe rí ṣáájú lórí ètò yìí, láìpẹ́ láì jìnnà àjọ máa ṣe kí ni, àjọ máa bá délẹ̀ ní láṣẹ ọba mi aláwùrábí. Ọdún ní mí kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ní.
Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run Ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.